Ẹ̀yin ará ilé, ẹ kú àárọ̀, ẹ káàsán, ẹ kú ìrọ̀lẹ́, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ bá ti ń wo fọ́nrán yìí náà kú tẹ̀yin bá wo fọ́nrán yìí. Èmi ọmọ yín náà ni àbúrò yín last born nílé yín, Adéwálé Wahab, tí gbogbo ẹ̀ mọ̀ sí Painkiller. Àmọ́ mi ò lè sọ̀rọ̀ púpọ̀ lénìí torí ohun tí mo mú wá jẹ́ ohun tó bani lọ́kàn jẹ́ díẹ̀, torí pé ohun tó ní ṣe pẹ̀lú ìyè àti ikú ni. Tí bá sì fẹ́ sọ̀rọ̀ lórí nǹkan tó ní ṣe pẹ̀lú ẹ̀mí, ọkàn mi máa ń bàjẹ́ púpọ̀ gan torí ẹ̀mí, ẹ̀mí lójú, ẹ̀mí lójú. Tí èèyàn bá wà láyé, ó ṣeé ṣe kó rí ohun rere gbé ṣe. Àmọ́ kí ni ohun tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí ni ọ̀rọ̀ Àǹtí Àjàrà. Àǹtí Àjàrà, Àǹtí Àjàrà la fẹ́ sọ̀rọ̀ lé lórí. Tá gan làǹtí Àjàrà? Báwo làǹtí Àjàrà ṣe jẹ́? Kí ló ṣe wọ́n? Kí la fẹ́ sọ̀rọ̀ lé lórí lénìí pé Àǹtí Àjàrà, fọ́nrán kan jẹyọ lórí ẹ̀rọ ayélujára ní wákàtí mélòó kan sẹ́yìn pé Àǹtí Àjàrà wọ́n wà ní ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run ni wọ́n wà báyìí. Kódà oxygen náà fi ń mí nínú fọ́nrán tá a rí yìí. Àmọ́ síwájú ká tó sọ̀rọ̀ nípa ohun tá a fẹ́ sọ, ẹ jẹ́ ká kọ́kọ́ dára wa padà torí àwa tí a mọ ẹni tó ń jẹ́ Àǹtí Àjàrà tẹ́lẹ̀, ẹ jẹ́ ká ṣàlàyé ta ni Àǹtí Àjàrà. Àǹtí Àjàrà jẹ́ èèyàn kan tí ó wà physically challenged. Physically challenged tí wọ́n ní èdè Yorùbá, àwọn èèyàn máa ń pè wọ́n ní àràrá. Okay, torí àwa tá a jẹ́ Gen Z tó ṣẹ̀ṣẹ̀ ń bí, àmọ́ ọmọ Yorùbá ni wá, tá a túmọ̀ àràrá. Àwọn àràrá jẹ́ àwọn èèyàn kan tó jẹ́ pé wọ́n kúrú lọ́pọ̀. Ọjọ́ orí, wọ́n máa ń dàgbà ní ọjọ́ orí, àmọ́ ní stature wọ́n máa ń kúrú gan. Kódà àwọn kan máa ń fi wọ́n wé ìgò Maltina. Àwọn kan máa ń ní pé tó bá wọlé lẹ̀ dáadáa, ó ṣeé ṣe kó tẹ̀ wọ́n lórí mọ́lẹ̀. Àwọn kan tún máa ń ní wípé àwọn bàtà Timberland tí àwọn ọkùnrin máa ń wọ̀ sẹ́sẹ̀ ẹ̀, bàtà míì ga jù wọ́n lọ. A kàn fi ń ṣeré náà ni, àmọ́ kí a lè mọ bó ṣe máa ń kúrú sí, àwọn àràrá ni wọ́n ní Àǹtí Àjàrà yìí jẹ́. Àmọ́ ní àwọn ká wá sọ̀rọ̀ sígbà tó bí Àǹtí Àjàrà, àwọn ìdojúkọ wọn, ká tó wá sọ̀rọ̀ sí ibi tí à ń lọ gangan. Àǹtí Àjàrà fúnra wọn ló fẹnu ara wọn sọ pé nígbà tí wọ́n lóyún àwọn, kódà àwọn ẹ̀gbọ́n àwọn jẹ́ àwọn tó ga, àwọn nìkan làwọn kúrú. Nígbà tí ìyá àwọn bí àwọn tán, àwọn kúrú tó fi di wípé títí táwọn fi rìn, àwọn lo ọdún 10 gbáko káwọn tó bẹ̀rẹ̀ sí máa rìn. Èèyàn tí wọ́n bí ó lọ ọdún kìíní, ọdún kejì, ọdún kẹta, ọdún kẹrin, ọdún karùn-ún, títí tí tó fi lọ ọdún 5 kí ó tó bẹ̀rẹ̀ sí ní máa gbẹ́sẹ̀, kó tó bẹ̀rẹ̀ sí máa rìn. Àà, eléyìí jẹ́ àdojúkọ ńlá torí pé àwọn èèyàn gan á ti máa bú wọn, àwọn èèyàn á ti máa fi wọ́n ṣe yẹ̀yẹ́. Kódà ìyá tó bí wọn gan ti máa máa lose hope. Okay, ká tún wá fast forward sígbà tó bẹ̀rẹ̀ sí máa dàgbà, society tá wà tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn bàjẹ́, tó bá rí wọn, á kàn máa bú wọn, á máa fi wọ́n ṣe yẹ̀yẹ́. Wọ́n tún wá lára ìrìn àjò ayé wọn nígbà tó tún bẹ̀rẹ̀ sí máa dàgbà, àwọn èèyàn kan tún rape wọn, gẹ́gẹ́ bí àwọn fúnra wọn ṣe sọ pé wọ́n rape àwọn tó fi mú wọn tó fi lóyún, tó fi bímọ. Torí pé àwa gbọ́ pé wọ́n bímọ nígbà kan, àwa bi wọ́n pé báwo gan ló ṣe jẹ́, ta ni bàbá ọmọ, báwo ló ṣe jẹ́, ṣé ẹ fẹ́ ọkọ ni? Wọ́n ní rárá o, wọ́n rape àwọn ni o làwọn fi bímọ. Àmọ́ ọmọ náà, ọjọ́ kẹta lọmọ náà padà sí ọ̀dọ̀ àdániwáyé. Eléyìí tó túmọ̀ sí pé ọmọ yìí ò dúró gba súná dèpòdépò pé ó fẹ́ wà láyé di ọjọ́ òní. Èèyàn tí wọ́n bí tó lọ ọdún 10 kó tó bẹ̀rẹ̀ sí máa rìn, tóun náà tún wá bímọ, tọ́mọ náà tún wá padà lọ́jọ́ kẹta. Gbogbo kíní yìí máa wà ní ara nǹkan tó máa máa ṣe wọ́n, máa máa weigh wọn down. Bẹ́ẹ̀ sì la mọ society tá wà lénìí tó jẹ́ pé àwọn èèyàn bàjẹ́ gan. Ká wá lo gbogbo kíní yìí, ká wá fast forward sí oṣù mélòó kan sẹ́yìn, sí ọdún mélòó kan sẹ́yìn, nígbà tí àwọn èèyàn wọ́n bẹ̀rẹ̀ sí máa lò wọ́n torí àwọn òṣèré tíátà bẹ̀rẹ̀ sí máa lò wọ́n sínú movie wọn. Wọ́n fi wọ́n compare èèyàn kan tí òun náà rí bó ṣe rí yẹn. Mi ò lè sọ̀rọ̀ ẹni yẹn, mi ò lè ṣe advert fẹ́ni yẹn. Fún ẹ̀yin tẹ́ ẹ tí mọ̀, ẹ lọ wá ta ló jọ wọ́n. Bẹ́ẹ̀ ni wọ́n fi wọ́n compare ara wọn torí pé wọ́n jọ rí stature bákan náà náà ni. Àǹtí Àjàrà dẹ̀ tún ní ọgbọ́n orí, wọ́n ní làákàyè ju ẹni yẹn lọ. So eléyìí jẹ́ kó bẹ̀rẹ̀ sí máa lò wọ́n nínú movie. Àwọn content creator ń lò wọ́n, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí máa ṣe fọ́nrán wọn, bẹ́ẹ̀ náà ṣe bẹ̀rẹ̀ sí máa ní popularity, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí máa mọ̀ wọ́n, ọkàn wọn dẹ̀ ti ń balẹ̀, inú wọn ti ń dùn, wọ́n ti ń rí tọ́rọ́ kọ́bọ̀ náà, ọkàn àwọn náà ti ń balẹ̀ pé àṣé adìẹ tí ò bá kú ó sì lè jàgbàdo. Kí fọ́nrán eléyìí tó wá jẹyọ pé wọ́n wà lórí àìsàn tó lágbára, jẹ́ wípé wọ́n fi oxygen mí, Òun ló jẹ́ kí àwa ká wá, torí pé ohun tó bá ní ṣe pẹ̀lú ẹ̀mí, ohun tó lágbára ni. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ará ilé, tẹ́ bá rí fọ́nrán yìí náà kó tẹ́ bá ń wo fọ́nrán yìí, ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣàánú Àǹtí Rámọ́tà. Wọ́n ti ní àdojúkọ, bẹ́ẹ̀ sì ni èmi nígbàgbọ́ pé wọ́n ní ohun dáadáa tó fẹ́ wá ṣe láyé. Àmọ́ ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí ó jẹ́ òpin wọn lélẹ̀. Kó má di pé ìgbà tí olódì wọn bá, Ọlọ́run lè jẹ́ ká rí, tó bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ la máa ní àwọn èèyàn dẹ̀ sọ̀rọ̀ sókè o, torí pé ó kíní bá wa jẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Tí èèyàn bá nílò ìrànlọ́wọ́, a kì í dìde fún. Tí olódì ẹni ẹ bá wá jáde láyé, la máa máa spread fake love. Ẹ jọ̀ọ́, àsìkò tí a lè show wọn ní true love lélẹ̀, àsìkò tí ìwọ náà tí Ọlọ́run lè lò wọ́n náà fún èèyàn kan lélẹ̀. Owó tó o ní, gbogbo nǹkan tó o ní, tó bá kú ò lè gbé lọ. Ẹni tó bá ṣàánú fún, eléyìí máa tún wà ní record níwájú Ọlọ́run tó fún ẹ. Ọlọ́run mọ̀ fún wa lówó, ó fẹ́ wàrà tá a máa dá pẹ̀lú ẹni. Owó tó o máa fún ẹni yìí kò ju owó tó fi ń ṣe, tó fi ń gbádùn ayé ẹ lọ, tó fi ń ṣe fàájì ní club, tó fi ń ṣe fàájì, tó fi ń jẹun sínú ara ẹ lọ. Kò sí ohun tó kéré, kò sí ohun tó kéré. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá wa save Àǹtí Rámọ́tà, ẹ bá wa save wọn. Àǹtí Ajára, ẹ má bínú, Àǹtí Ajára, ẹ bá wa save Àǹtí Ajára, ẹ bá wa save Àǹtí Ajára. Kò ń ṣe Àǹtí Rámọ́tà o, Àǹtí Ajára, ẹ bá wa save wọn, ẹ bá wa save ẹ̀mí wọn. Ẹ ṣé àlè rí jù báyìí lọ lórí ètò yìí ní àkókò yìí. Èmi ọmọ yín náà ni àbúrò yín lásán ní Adéwálé Wahab. Ẹ̀ ó dìgbà.